Ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó báyìí òun la mọ̀ tí gbọ́ o, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan fúnra wọn, ìyẹn Gómìnà Ṣèyí Mákindé, tó ti fi ìròyìn ọ̀hún léde o wípé ìrókò ńlá ti ṣubú nínú igbó o, wípé erin ṣubú kò lè dìde mọ́ o. Nínú ìròyìn ọ̀hún tí gómìnà fi ṣọwọ́, ibẹ̀ ni wọ́n ti kéde o wípé Olúbàdàn, ìyẹn Ọba Dr. Moshood Lẹ́kan Balógun Ali Okunmade Kejì, wọ́n ní bàbá ti wàjà o. Ìròyìn ọ̀hún ló ń jáde báyìí ní yàjóyàjó o, gẹ́gẹ́ bí ìròyìn tí gómìnà tí wọ́n fi ṣọwọ́ sáwọn ìwé ìròyìn gbogbo. Inú ìwé ìròyìn Tribune òun láti rí eléyìí o, tí gómìnà tí wọ́n ti fi ìròyìn ọ̀hún léde, tó jẹ́ wípé kódà wọ́n sọ wípé lálẹ́ yìí, lálẹ́ yìí gangan ni o tí ọba aláyé ọ̀hún wàjà. Gómìnà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, ìyẹn Gómìnà Ṣèyí Mákindé, wọ́n ní ọba ọ̀hún ó jẹ́ kan nínú àwọn ọba aláyé ẹ o tó ti jẹ nílùú Ìbàdàn, tó jẹ́ wípé wọ́n ní ipa ńláńlá òun ni wọ́n ní o nílùú Ìbàdàn. Wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n ní láàrin bí ọdún bíi 2 ọ̀hún tí bàbá ọ̀hún lò lórí ìtẹ́ baba ńlá wọn, wọ́n ní wọ́n la ipa o, ipa tó lágbára o, pàápàá jùlọ nílùú Ìbàdàn. Kódà wọ́n wá bá gbogbo ẹbí, gbogbo ará ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn, wọ́n bá wọn kẹ́dùn wípé fún ti bàbá, ìyẹn ọba aláyé èyí tó wàjà. Kódà gómìnà tún sọ o, wọ́n ní lálẹ́ yìí, lálẹ́ yìí náà ni o wípé ilé ìwòsàn ńlá èyí tí ń bẹ nílùú Ìbàdàn, UCH, pé bẹ́ẹ̀ ni bàbá ọ̀hún ni wọ́n ti wàjà o. Gbogbo aráàlú Ìbàdàn, hey, ó ga o, ó ga o, ó ga o. Ìròyìn ọ̀hún ó kàn ní kù o. Ìrókò ńlá ṣubú nínú igbó o. Ọba Dr. Balógun, wọ́n ní bàbá ti darapọ̀ máwọn baba ńlá wọn o. Bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ náà rèé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, òun ló fìròyìn ọ̀hún síta o. Wọ́n ní bàbá ló jẹ́ ọba ìkejìléní 40, ìyẹn 42 Olúbàdàn tí yóò jẹ́ o. Bàbá ti wàjà. Gbogbo aráàlú Ìbàdàn, a kí yín o wípé ẹ kú ara fẹ́ra kù tí bàbá, ìyẹn ọba aláyé tí wọ́n wàjà o lálẹ́ òní. Kọ́lọ́n kó jẹ́ kí ìlú Ìbàdàn kó máa dàgbà sókè sí o. Bí ìròyìn ọ̀hún ṣe tẹ̀ wá lọ́wọ́ náà rèé, òun ni mo ní kí n mú wá fẹ́yìn èèyàn wa, kẹ́yìn náà mọ̀ wípé Olúbàdàn ẹ o, bàbá ti wàjà o. Kọ́lọ́n kó sọ gbogbo àwa tó kù, ìlú Ìbàdàn kò sì ní dàrú láṣẹ Èdùmàrè. Báwọn ìròyìn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Àràbà Tẹlifíṣàn.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 080 259 21323.